Any correlation? Isaac submitted. He had faith. When the father said, God will provide. Let's go. But I just, out of my witty mind, imagine if Isaac happened to be an Ibadan boy. Maybe born in Bere Oje. The father just said, Isaki, owó bá mi, jáde nógbó. Sà, kò burú, à ń lọ rí pẹ́ràn àbí sàjà lọ ń tiẹ̀. At that point, the son will be in front, the father will be at the back. Báàmì, ẹ kó kì í sáná gbogbo ẹ̀, kò sẹ́ran kí ní ṣẹlẹ̀, wọ́n máa wọ̀rí tiẹ̀ yá lọ. But when he gets there, it's that time, ah, báàmì èdè òmò ní mú kí lè ṣe. Èmi lẹ́mọ̀ ń dé. Ráìká farabalẹ̀ kò sí tí ó sì ọ́ bọ́ sórí kíní kọ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí, ibi ọrùn náà ni. Kò lè pẹ́ nígbà ẹ lọ bí ẹ̀mẹ́rin ó ti tán. And then the lamb shows up. And the father slaughters the lamb and everything is done. They're going back home. Isaac ìjà lọlé ilé ìbò. Báàmì ẹ mọ̀ sún wájú. Ìmọ̀ bá yín ẹ mọ̀ sún wájú sẹ́ẹ̀. Àní sórí ibú. Wọ́n tún lè polówó ààrẹ sọ látẹ̀yìn báwọn. The distance between both of them, eh? The father, ọmọ mi súnmọ́ mi, ọmọ ta ni? Ọ̀ ẹ yẹ mọ́ lọ, mo ti gba lẹ́sà kò bọ̀. Ó padà sílé yín mọ́. Telling you. Thank you. All right.